Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èso lọ́wọ́ sọ, dájà kí ó bá lọ́lọ́ dámilọ́lọ́, Ọlọ́run àwọn ọba ogun, Ọlọ́run àwọn ọba ogun. Bóyá kéèké Jésù wá. Ayọ̀, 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 ayédájọ́ Ọlọ́run yóò ṣe òbí wẹ́n nìkan tó bá bẹ̀rẹ̀ kéèké Jésù ọba, Èdùmàrè fún mi ní mọ̀ọ́dẹ́. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ mi àti mi. Àyè ọpẹ́ yọ nílé ayé tilẹ̀ lé kókó. Àyè ọpẹ́ máa yọ Afọlábí ò pẹ̀lú ohun gbogbo tó ti là kọjá láyé àti mi ó padà já sí rèé. Kẹ́mi ó padà já sáyọ̀ o. Ní tó máa lọ àánú ló mú ẹ ò lọ́wọ́ dání. Dábì náà. So wàá gbọ́ wípé ìwọ tọ́lọ́run mi fi rú tó wá sọ pé kò ṣubú. Olúwa kẹ́mi. Ìjọba bá mi sọ fún ìwọ yóò ṣubú ara mi yóò ṣojú Ọlọ́run lókè. Kẹ́mi ṣídàbí kùkú ni kẹ́mi lẹ́ka Ọlọ́run gbé ẹ̀ sókè àwọn wá ṣubú rẹ̀ kò ti jẹ́ lọ́nà ọ̀lẹ́ bá ẹ̀. Olúwa kẹ́mi ilé tọ́lọ́run kọ́ nìyẹn wà látara yìí ò lè wo etí inú. Kẹ́mi ò bá mi sọ fún Olúwa kẹ́mi Afọlábí gbéyàn kan ní kò wo oníyàwó tọmọtọmọ ìmùlẹ̀ mẹ́sì àìgbè alága lọ́tà ilé tọ́lọ́run kọ́ nìyẹn wà látara yìí ò lè wo Kẹ́mi Afọlábí ò ilé òní wá sọ fún ẹ gbéyàn kan ní kò wo oníyàwó tọmọtọmọ sá ẹfẹ bọ̀lọ̀ rọ̀ ká ẹ. Olúwakẹ́mi o, àyè ọpẹ́ yọ sẹ́ nílé ayé tilẹ̀ lé koko. Kẹ́mi o, àyè ọpẹ́ máa yọ pẹ̀lú ohun gbogbo tàti làkọjá láyé. Dábìlọ́lá sọ, ó padà já sílé. Ó padà já sáyọ̀. Àánú o, àánú ló mú mi ò lọ́wọ́ dání. Débi o, débi ìṣe rere. Ó yá òkè ńlá. Òkè wẹ́wẹ́. Ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọmọ. Màdìbà bẹ́ẹ̀ ni mí, tasọjọ́ bí ọ̀kálẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kèlú. Ẹ̀sìn olóòpọ̀ àwọn ẹyẹ wọn kèlú ní. Lórí òde ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní. Ọmọ kúkú bá mi sọ fún. Àwọn ẹyẹ wọn kèlú ní. Màdìbà bá mi gbóhùn sókè fún bàbá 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 o. Ayédáadé ẹ̀sìn olùọmọ báyégún mi gómìnà gbogbo lé.
Àtẹnìkẹta, àtẹnìkẹrin, olú ọmọ làgbà, làgbà làgbà, olú ọmọ làgbà.
Alájà Adẹ̀kú ìpalẹ̀mọ́. May tó bá lọ́nà yìí omi débi Martins ẹlẹ́hà. Agbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan mi dé. Mi dé lélẹ̀. Mi dé lélẹ̀. Ìyá bẹ̀. Mi dé lélẹ̀. Mi dé lélẹ̀. Tí àwọn alájà ẹlẹ́hà. Yẹ yẹ wá wò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.